Ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá mi àtọlọ́run mi, tá a bá ní gbogbo ẹ̀mí kẹ́mi, ẹ̀mí oṣó, ẹ̀mí àjẹ́, ẹ̀mí òkùnkùn lórígun mẹ́rin lẹ́yìn, Holy Ghost fire! Gbogbo ẹ̀dá tó fẹ́ sọ ọmọ mi dọ̀tá mi, gbogbo ẹ̀dá tó fẹ́ máa ní ọmọ mi lára nínú ilé yìí, tó jẹ́ kó ní ìfọ̀kànbalẹ̀, Olúwa, iná ọ̀run o, kó bẹ̀rẹ̀ sí í jó gbọ́ ọ̀pá látọ̀ ní lọ.
Mami, kí lè ṣe yín náà? Ṣé ẹ lẹ́ẹ̀rí mi tẹ̀lé ń wọ́n omi sí mi lára ni? And secondly, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tálẹ̀ mi òkùnkùn? Bàbá ìyàwó mi ò sí nílé, but my mom in-law is upstairs.
And then?
Now bẹ́ẹ̀ tí ẹ sọ straight away, but lówelówe tẹ́ ẹ fi ń gbàdúrà yìí, wọ́n máa rò báwọn lè ń bá sọ̀rọ̀. In fact, àwọn lè ń bá sọ̀rọ̀ láàárín èmi àti àwọn lè ń bá sọ̀rọ̀.
I don't care.
Ẹni bá fẹ́ lọ́mọ mi kúrò nídìí ẹrù ẹ̀, ẹ wo mi yìí, máa bá mi kún wọn nínú, kó máa bá mi wọ́ wọn gẹ́rẹ́gẹ́, ilẹ̀ máa fà wọ́n lọ gẹ́rẹ́gẹ́. Bójọ́kùnrin ló fẹ́ lọ́mọ mi kúrò nídìí ẹrù ẹ̀, gẹ́rẹ́gẹ́, ilẹ̀ máa fà wọ́n lọ.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tẹ́ ń ṣe?
Ọmọ tún mọ ẹ, àwọn olórí burúkú tó fẹ́ lé ẹ kó di ẹrù ẹ ni, àwọn kókó ni mò ń perí ẹ pé kílẹ̀ máa bá mi wọ́ wọn lọ gẹ́rẹ́gẹ́, kó máa gbọ́n mi gbé mi kún wọn nú, kí wọ́n ná yín láìṣe pé bẹ́ẹ̀ ọgbọ́n ọmọ nǹkan tí mò ń ṣe.
Mummy. Mummy, ẹ stop ẹ now, ẹ stop ẹ now. Ní time and age tá a wà yìí, kẹ máa gbádùn nǹkan báyìí káàkiri gbogbo ìta gbangba. Ṣé ẹ ti ẹ tijú pé bí àtàwọn ará àdúgbò bá ń kọjá o, tó bá rí yóò wọ́n máa wò pé olóògùn ní àbí nǹkan ẹgbẹ́ kòkò dání? Ẹ jọ̀ọ́, ojú wo lẹ fẹ́ káwọn ẹbí ọkọ mi máa fi wò mí? Tí ọkọ mi bá jáde ń sìn tó bá kòkò lọ́wọ́ yín, wọ́n máa wò pé òkè ọmọ onídìílé olóògùn ní àbí nǹkan. Kí ni ìtumọ̀ gbogbo lè? Mummy, ẹ stop ẹ now. Mi
Òun náà wọ́n mi sí ẹ̀mí ìmọ̀dí lọ́wọ́, ṣé ìwọ ọmọgbà tóun náà wọ́n mi ni?
Wọ́n ti ẹ ti ń jọ Àkànní Agbóhùn lójú mi.
Ó fi lé ẹ̀kú òǹdí ẹrù ẹ ni, ìyọkọ ẹ̀yẹ ò sọ, kò gbádùn, ara ẹ̀ ò yá, kó máa gbọ́dọ̀ kọlẹ̀.
Kíní yóò gbọ́dọ̀ sùn.
Eléyìí.
Kíní yóò lè sùn nílé mi.
Irọ́.
Mummy, máa là mọ́lẹ̀ o, máa là mọ́lẹ̀ o, ẹgbẹ́lẹ̀ lẹ́rọ̀.
Ah!